Kíra wa, ká kíra wa ọmọ Yorùbá, ẹ jẹ́ a bára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa, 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 Yorùbá dé, dé, dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó, wó. Yorùbá bojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé ti ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò ti ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn ti ń yọ̀rọ̀dọ̀ bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tá àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé With Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò, Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá, láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá, tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Kóìkí Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìvoluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Jàdùbí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, Omoalade Alafia Parish 4, Akure, invites you to our annual adult harvest tagged Harvest of Divine Fulfillment, coming up from 12th to 18th of August 2024. Here are the programs for the week.
12th of August 2024, which is on Monday, we dance round the town for awareness run.
Tuesday, 13th of August 2024, when our Youth Day is going to be packed with a lot of varieties. I
Health is well. Let us come around on 14th of Wednesday of August 2024 for medical checkup in the morning, and in the evening we have a crusade at the evening. Come and seek the face of the Lord.
Thursday is dedicated to our prophet and prophetess. Come and hear the voice of Jehovah through consultation.
Friday, we start the fifth day by giving the needy and visiting the motherless home, to be followed by all night praise at a musical concert.
Saturday on the 17th of August, dedicate our church project, which will commence by 10 a.m. And by the evening the same day, we have a family picnic here in the church premises.
By 6 o'clock on Sunday, we will have our Thanksgiving general because we don't want to waste time during the harvest. So by 10 o'clock, you have to be there. Are you ready? Come on, let's go there.
A ò mọ ibi tó lúwa tí rọ̀jò rẹ̀ o. Ẹ tún wo ṣẹ́ ọba mi.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Mo kí gbogbo yín pátápátá. Ẹ ní bínú pé ó tún wá bó ṣe rí ilé ní. Mo kí yín. Bọ́rọ̀ bá ti ń káyàn lára ní kánmọ́kánmọ́ lèèyàn máa ń gbé. Olóbí òwe Yorùbá tó sọ yìí pé ọwọ́ ò kì í pẹ́ ní ìsà kéèké, ìyẹn ní pé kánmọ́kánmọ́ ni ewúrẹ́ ń jẹlé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ dúró tì wá ní gbogbo ìgbà. Níbi tí à ń lò, network ò fún wa lórí ọ̀fẹ́ àti lè ṣètò bá a ṣe fẹ́ àpọ́n tó ṣẹlẹ̀. Sòdí nìyẹn tí àtúnṣe ní ká tún wá wò bóyá àárí bí tún lò. Ẹ rí i pé a lè tanná sí bíbá a lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run á fún wa lórí ọ̀fẹ́ àti lè ṣe bó ṣe yẹ kí a ṣe kó ba lè rí bó ṣe ń rí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Àròjinlẹ̀, God bless you. Thank you, my brother. God bless you. Thank you so much. I appreciate you. Ọmọ Yorùbá o, mo sọ̀rọ̀ lánàá o nínú ètò tí mo fẹ́ ṣe lánàá tí network ò jẹ́ ká rí ṣe, but mo fẹ́ máa yànnàná ẹ̀ fún yín kí iṣẹ́ tó wá dé tó kù ládé. Wọ́n ń pète ibi o nítorí ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ń pète ibi, wọ́n ń pète ìkà o, wọ́n ń pète wàhálà o. Wọ́n ń pète ibi o. Àwọn tó mú wa lẹ́rú, tó mú wa ní ìgbèkùn, Wọ́n tún ti ń pète ibi, wọ́n tún ti ń pète ìdààmú, wọ́n tún ti ń pète wàhálà o. Mo dẹ̀ fi gbogbo ìgbà ń tẹnu mọ́ pé ẹ̀yin fúnrara yín lẹ máa sọ yí pé ìyà yìí tó gẹ́gbẹ́ ẹ̀jẹ̀yà mọ́ o. Mo sọ fún yín, mo pariwo tó pín ètò yìí kó rí pé òpin Ọmọlúkà ni mò ń jẹ́. Mo mà ké tó, mo mà ké tantan. Ẹni tó bá létí mà ní kó gbọ́ ohun tẹ̀mí ń sọ. Now, ìpàdé wo ni wọ́n ṣe lánàá? Kí ló ṣẹlẹ̀ láàrin Ọbásanjọ́, Babangida, Gowon, Abdulsalam, Jonathan, Buhari, Tinubu fúnra ẹ̀ àtàwọn governors? Kí ni tó ṣẹlẹ̀? Irú ìpàdé wo ni wọ́n lọ ṣe? Kí ni wọ́n lọ discuss nínú ìpàdé tí wọ́n lọ ṣe? Tí n bá ń sọ̀rọ̀, mo mọ ìdí tí mo fi ń sọ o, ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo yín kẹ́ fetí yín balẹ̀, ẹ farabalẹ̀ kí n yànnàná ọ̀rọ̀ fún yín. Irú òfin wo ni àwọn ilé ìgbìmọ̀ aṣòfin gbé síta? Orí yín ò pé. Gbogbo ẹ̀yin senators, gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní senators, tẹ́ pera yín ní House of Reps, orí yín ò pé. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní National Assembly, ìbá ṣe rep ló wà, ìbá ṣe green chamber, èyíkéyìí tó bá wù kó wà nínú ẹ̀, tó o bá bá wọn bu ọwọ́ lu òfin kófin tó fẹ́ fi òfin dè wá bá a gbọ́dọ̀ jáde síta polongo Yorùbá Nation mọ́, ó máa ṣòfò tọmọtọmọ, tìrantìran ni wàá parẹ́, tìrantìran ni. Ò ní débi ìsinmi ẹ̀ láyé. Ó pera ẹ lọ́mọ Yorùbá, ó fẹ́ lọ bá wọn fọwọ́ sófin tó máa sọ pé kò sáyè pé kí Nàìjíríà pín. Fẹ̀kàn tẹ́lẹ̀, bóyá lẹ mọ̀ gan-an wípé òfin tí Abdulsalam kọ fún yín ní 1999 pé kẹ́ lọ máa lò, òfin yẹn ti sọ, ti identify pé kò sí àyè fún pínpín fún ọmọ Nàìjíríà. Òfin tí Abdulsalam kọ ní 1999, òfin yẹn sọ yí pé kò sí àyè, pé that Nigeria is indivisible. Èmi ò gbọ́ ibi tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí ní gbogbo orílẹ̀-èdè àgbáyé tí wọ́n ti ń kọ irú ẹ̀. Orílẹ̀-èdè tí wọ́n mọ̀ pé kì í ṣe orílẹ̀-èdè kan ló wà ń bẹ̀, tí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè tó wà nù bíi ó lé ní 10, kí n gé kéré ni o. Ṣé ẹ rí àwọn òyìnbó tó mú wa lẹ́rù yìí, ohun tí àwọn ò lè gbà làwọn ń tì sí yín pé kẹ́yìn wá gbà. Go to Europe. Ìtàn pè lórílẹ̀‐èdè ní Europe, èdè kan, ìtàn kan, àṣà kan, òun làwọn ń pè lórílẹ̀‐èdè ńbẹ̀. French, tẹ́ bá wo gbogbo population French, kí ni population wọn? Èdè kan ni wọ́n ń sọ o, àṣà kan, ìtàn kan ni wọ́n ní, wọ́n ríra wọn bí orílẹ̀-èdè. Germany ní Europe, èdè kan, wọ́n ríra wọn bí orílẹ̀-èdè. Níbi tí ó dunni dé lórí ọ̀rọ̀ àwọn people tẹ́ ń wò wọ̀nyí, a rí orílẹ̀-èdè ní Europe tí ò ju 300,000 lọ in terms of population, 300,000 people. That is to tell you yìí pé àwọn ẹ̀yà kéékèèké, bí àwọn ẹ̀yà wo ló kéré bẹ́ẹ̀ ní Nàìjíríà náà? Kò sí. Ṣé Ìjọ ní ò ju 1 million lọ ni? Tàbí àwọn Ìgbìrà ní ò ju 1 million lọ? Àwọn ẹ̀yà wo ló tún wà tí òun ṣe? Àbáwọn Ìdómọ̀, àbáwọn Efik, àbáwọn Ìbíbíò, all those people, tó bá jẹ́ Europe ni, wọ́n á gbé wọn dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè lọ́tọ̀ ni, tí wọ́n á wà independent, wọ́n á ní olórí tiwọn. Kí ló dé tó fi jẹ́ pé ẹ wá fi tipátipá ní ká wá dúró papọ̀ nínú Nàìjíríà? Ẹ dẹ̀ lẹ́ẹ̀kọ́ òfin síta, òfin tẹ́ ẹ kọ, ẹ tún kọ́, ẹ dìídì identify that Nigeria is indivisible. Orílẹ̀-èdè tẹ̀yìn fúnra ara yín mọ̀ pé kì í ṣe orílẹ̀-èdè kan ló wà nínú ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ wá jẹ́ olórí, tẹ́ pera yín lólórí, tẹ́ pera yín nígbà, tẹ́ pera yín láwo. Thank you, my brother. Àwọn Núpé, ṣé Núpé tábàdé ká máa kà wọ́n lé ní èjì ẹ̀ta, ṣé wọn ò ju 1 million lọ ni? Kẹ́ ẹ gbọ́ o, Ẹ̀yin tẹ́ ẹ tún wá ń darí, nítorí pé pípapọ̀ wa ó fẹ́fọ̀ àwọn kan, ó bu oyin sínú gàrí àwọn kan, ó da ṣúgà sí gàrí àwọn kan, ó dẹ̀ ń da òkúta sí gàrí àwọn kan. Inú yín tún dùn, ẹ̀rín pa yín. Àwọn tó da oyin sí ṣúgà wọn, da ṣúgà sí gàrí wọn, wọ́n wá bu díẹ̀díẹ̀ fún yín, ẹ̀ ń tọ́lò, ẹ̀ ló dùn. Wọ́n dẹ̀ ń da òkúta wá ṣá, wọ́n dà sí gàrí tiyín, inú yín dùn. Ikú lẹ máa fi dá o, ikú oró ni o. Ẹ̀sín àti ẹlẹ́yà ní gbogbo yín fi máa dá o, àyàfi tẹ́ bá jẹ́ kí Yorùbá jáde kúrò ní Nàìjíríà. Tinubu, mi ò bú, mi ì tí ì bá wọn bú ẹ rí o. Tinubu, kì í ṣe pé ó ní bó ṣe jẹ́ fún mi, kì í ṣe pé ó pàtàkì fún mi, kì í ṣe pé ó mọ̀ yá mi rí, ìsìn mọ́ bàbá ńlá kú bàbá rẹ̀. But I believe in the word of God that says we should respect, we should give honor to whom honor is due. And that is why I keep on respecting you. Tó o bá bá wọn dá ọwọ́ lé eléyìí, Tinubu, àti tó bá rò pé ẹ ti arrive, ẹ arrive o. Kò ná Ọlọ́run ní anything láti rí i dájú pé ìwọ lójú ayé ẹ kó bá ẹ délẹ̀ kẹlẹlẹ, kó dẹni ẹlẹ́yà, kó dẹni ẹ̀sín. Kò ná Ọlọ́run ní ohunkóhun. God is more powerful than that. Gbogbo yín pátá tẹ́ ẹ bá wọn ń pète wípé ẹ kò sẹ́ni tó gbọ́dọ̀ kéde òmìnira fún Yorùbá mọ́, kò sẹ́ni tó gbọ́dọ̀ pariwo pé kí Nàìjíríà pín mọ́, bẹ́ẹ̀nikẹ́ni tó bá ṣe, ẹ máa mú, ẹ máa ṣe gbá, ẹ tún ṣe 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 ṣe. Ẹlẹ́ni tí ò bá ti kọ Nàìjíríà anthem, ẹni wàhálà ni, ó máa ṣẹ̀wọ̀n tàbí kó san 5 million. Èmi ò ní kọ́. Ẹ wojú mi dáadáa, Ọmọlúkà ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ mú mi nígbà ìgbà, mi ò ní kọ́. Mo ní Yorùbá anthem tí màá máa kọ. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká mọ̀ lépa, tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. You can see mo kọ conveniently and with happy and happiness and joy. Pẹ̀lú inú dídùn àtayọ̀ mo kọ́. Mi ò ní bá yín kọ Nàìjíríà we hate. Mi ò ní kankan tí mò ń hate o. Èmi ò bá wọn hate. Ẹ̀yin máa kọ Nàìjíríà we hate. Bó jẹ́ task force lẹ fẹ́ rán síta, bó jẹ́ ọlọ́pàá lẹ fẹ́ rán síta, ẹ rán wọn síta kẹ́ ẹ ní kí wọ́n máa kọ Nàìjíríà we hate, kí wọ́n máa kọ́. Mi ò ní bá wọn kọ́ o. Reality lẹ́gbọ́n yẹn. Mi ì dẹ̀ ní kọ́bọ̀ tí mo fẹ́ san. Ọgbà ẹ̀wọ̀n yín, ẹ lọ kọ́ mọ́ ọgbà ẹ̀wọ̀n, torí àwọn ojúlówó ọmọ Yorùbá ò ní bá yín kọ́. Àwọn original ọmọ Yorùbá, wọn ò ní bá yín kọ Nàìjíríà we hate. Ẹ lọ máa kọ Nàìjíríà we hate yín ibi tẹ́ bá ti fẹ́ kọ. But mind you, tó bá jẹ́ ọmọ Yorùbá, bá wọn fẹ́ lọ́wọ́ sí irú òfin bẹ́ẹ̀, ẹ máa ráre kú ni. Rédèrèdè ló ń gbẹ̀yìn ọmọ rí bá, rédèrèdè ló ń gbẹ̀yìn òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo yín. Ìyà jẹ mẹ̀kúnnù nínú ìlú, ebi ń pa àwọn aláìṣẹ̀, àwọn mẹ̀kúnnù tí wọ́n ń hustle, tí wọ́n ń struggle, tí wọ́n ń tiraka pé kí nǹkan lè dáa, káwọn lè bọ́yàwó, káwọn lè bọ́ ọmọ, káwọn lè ran ọkọ wọn lọ́wọ́. Ẹ rí kankan ṣe sí. Àpò rẹ̀ sí di ₦100,000. Ẹ rí kankan ṣe sí. Epo di ₦1,000. Ẹ rí kankan ṣe sí. Òfin lẹ fẹ́ gbé kalẹ̀ tí ò bá mọ anthem ń kọ, torí pé anthem yẹn ó fẹ́ powó sápò ẹ̀yìn ìjọba. Anthem yẹn ó fẹ́ gbóúnjẹ sórí table mẹ̀kúnnù, common people. Ẹ ní ṣe, ẹ ní kúre. Gbogbo yín lẹ máa gbogbo tẹ fi èrú, tẹ fi èké, tẹ fi kójọ lójú ayé yín, gbogbo ẹ máa parẹ́ mọ́ yín lójú ni. Ẹ wàá fi àìsàn, ẹ wàá fi lo ìyókù ayé yín. Ọlọ́run tó ní ayé àti ọ̀run, ọba tí jẹ́ Jehovah, ọba tí jẹ́ Yahweh, ọba tí jẹ́ ìmíní, mo bẹ̀ ọ́ nínú àánú rẹ.
Àdàbí tó bá jẹ́ pé táwọn àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń ṣe sí wa, tó bá ti dùn mọ́ ìwọ Ọlọ́run nínú, tó bá jẹ́ ìyọ́nú ìwọ Ọlọ́run ni wọ́n ṣe ń ṣe sí wa yìí, ìwọ Ọlọ́run o yọ̀ǹda wọn. Ṣùgbọ́n tí ó bá ti dùn mọ́ ìwọ Ọlọ́run nínú, torí mo mọ̀ pé ìwọ Ọlọ́run ò kì í ṣe bí ò kì í ṣèkà, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ Ọlọ́run bá mi fi àìsàn tí ò gbóògùn, tí ò dẹ̀ ní tètè, tí wọn ò fi ní tètè kú, fi dá wọn lọ́lá, kí wọ́n fa àìsàn kan fi lògbà ayé wọn tó kù. Káṣọ òun kò gùn púẹ̀ nítorí ọba lẹ̀ bá run. Àṣẹ Ọlọ́run dẹ̀gún. Òfin lẹ́fẹ́ ṣe, ẹ keep on, ẹ máa ṣòfin. Ṣé ẹ tí ẹ wá rí ẹ̀yin ọmọ Yorùbá yìí, ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ àlè pọ̀ láàrin yín gidi o. Ẹ wojú mi dáadáa, look at me very well. In case tẹ bá fẹ́ dìde, ẹ sọ pé tó bá sọ̀rọ̀ sí yín lórí social media anywhere, it is time you must arrest. Please keep it up. Arrest. I am Ọmọlúkà, I live in Àkúrẹ́. O lè má sọ lémi fún yín. It doesn't take you anything if you want to locate my house. But I am telling you with reality, with boldness, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní National Assembly, tá a bá rí nínú yín tí ò tako òfin yẹn, ikú oró lẹ máa kú. Ọmọ àlè ní gbogbo yín, èmi ló pè yín bẹ́ẹ̀. Ẹ gbọ́, ọmọ àlè pọ́nbélé ní gbogbo yín. Kí ni ìtumọ̀ ìpàdé tí wọ́n lọ ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ fúnra wọn ò fẹ́ kẹ́ bọ́ nínú ìgbèkùn. Tẹ́ ẹ bá trust Tinubu, ayé yín parẹ́ lọ. Brother mi kan máa akọ topic jáde nínú program ẹ̀. Ó ní Tinubu sọ pé màá pín ǹbà ti pín Nàìjíríà tí kì í bá ṣe pé nǹkan báyìí ló dí mi lọ́wọ́. Mo sọ fún ẹ, mo tún sọ, kò síbi tí Tinubu ti sọ bẹ́ẹ̀ o. Tinubu ò sọ, Tinubu ò dẹ̀ ready àti pín Nàìjíríà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ sọ pé Ọmọlúkà ló sọ bẹ́ẹ̀. Tinubu ò ready láti pín Nàìjíríà, kò dẹ̀ ní pín. Torí pé kí ni? All those people tí wọ́n ń jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Tinubu tó jẹ ò jẹ́ kó gbọ́n. Ẹ gọ́ọ̀mẹ̀ntì gan tí Tinubu propose dáyẹn, èèyàn ń gbọ́ pé Tinubu ń pariwo ẹ̀ tó ń ṣèpàdé ẹ̀. Wọ́n rí i pé wọn ò ní choice náà ṣe ń ṣèpàdé pé kí wọ́n padà sí regional government. And I am guarantee you, àwa o gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a fẹ́ regional government, we don't want it. A fẹ́ regional government. Regional government ò lè pé wa. Mo ti sọ fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wípé regional government can be taken away, but your total freedom, your sovereignty can never be taken. Regional government, wọ́n á gbà dànù. Ṣé ẹ ṣe regional government rí ni? Kì í ṣèjọba kan ló wọlé tó yẹgi mọ́ni tó lòun ò fẹ́. Èyí má tara yín jẹ, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kán fi búrẹ́dì kán fi kó yín lómi ọbẹ̀ lọ. Àyálàkú àyálà yálà yálà ya gbogbo wọn pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ èyí tó jù nínú wọn, regional government ni wọ́n ń bá nígbà tí wọ́n bí wọn. But look at them today. Wò wọ́n lẹ́ni o. Gbogbo àǹfààní tí wọ́n jẹ, gbogbo orí ọ̀fẹ́ tí wọ́n jẹ nígbà wọn yẹn, wọ́n jẹ, wọ́n wá wọ́gilé gbogbo ẹ̀, wọ́n fìyà ń jẹ àwa tá wà láyé òde òní. Tí mo bá sọ̀rọ̀ fún yín, mo mọ tí mò ń sọ. Kí ni ìtumọ̀ ìpàdé tí wọ́n ń ṣe? Kí ló dé tó Ọbásanjọ́ fi kọ̀ tí ò lọ bẹ̀? Kí ló dé tí Babangida kọ̀ tí ò lọ bẹ̀? Wọ́n mọra wọn. Buhari gbé epo yín, ó tà á up front. Kí ni tó ná Buhari tí ò fi yẹ kí Buhari kó wà lọ́gbà ẹ̀wọ̀n lẹ́ni, kó máa mu gàrí ní kéréméjé, ká má tiẹ̀ gbé sí kírámọ́, ká má gbé sí Kùjé, ká gbé wá sẹ́kọ̀ọ́ ní Kirikiri, tàbí ká má gbé bọ̀ ní Àkúrẹ́, kán tì mọ́ bẹ̀, tàbí kán gbé lọ Calabar prison, kán tì mọ́ bẹ̀? Ó ta ọ̀la yín ahead. Mo ń ṣàlàyé ọ̀rọ̀ lọ lánàá, mo ń sọ fún yín nípa owó tẹ́ ẹ̀ ń pa, tínú yín dùn pẹ̀lú owó epo. Gbogbo yín inú ìyàlẹ̀ wà tẹ́ ẹ̀ bá mọ̀. Ìtọ́rọ̀ yìí ṣe ká mi lára tó fi ń dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́sìn ń ṣe yá wọn Nàìjíríà, my political leader. Ìbànújẹ́ ṣe rí ayẹyẹ ọ̀kadà ìta ṣe last, ibi tí mo jòkó, Tí mo ti ń wo àwọn tó jókòó, ibẹ̀ ni mo ti mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá à ní ọ̀la kankan. Abẹ́fẹ́ kí n sọ tí mo sọ yẹn lédè òyìnbó kó lè yé yín dáadáa. Majority of Yoruba youth does not have a future. Wọn ò ní future kankan, kò sí ìrètí ọ̀la fún wọn rárá. Wọ́n ti lose hope, wọ́n ti ta ọ̀la wọn fúnra wọn, wọ́n ti ta fáwọn olóṣèlú. Ẹ pín program yìí. Wọ́n mú ọ̀la wọn, wọ́n tà á. Wọ́n dẹ̀ sọ wípé ọ̀dọ́ ló lórílẹ̀‐èdè, ọ̀dọ́ ló nílùú. Yorùbá tiẹ̀ tún pé ó ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. That is to tell you pé ọgbọ́n ọmọdé àtọgbọ́n àgbà náà fi ń ṣe odindi ìlú. Bàbá Tọ́pẹ́ Ìpàyẹ́, is it by force for Yorùbá, Igbo and Hausa Fulani to be one Nigeria? Ṣé tipátipá ni wọ́n fi ń ṣe orílẹ̀-èdè ni? Rédèrèdè ló máa kẹ́yìn ayé gbogbo àwọn ènìyàn tó ń dààmú wa ní orílẹ̀-èdè yìí. Àmín, àṣẹ Èdùmàrè. Yálà àwọn tí wọ́n pe ara wọn ní aṣòfin tàbí ààrẹ ni o, ohunkóhun tó wù kí wọ́n jẹ́ lórílẹ̀-èdè yìí, gbogbo ohunkóhun yòówù tí wọ́n fi òwúrọ̀ tàbí ọ̀sán kójọ lọ́nà àìtọ́, ẹkún ni wọ́n máa fi ná lálẹ́ wọn. Àṣẹ Èdùmàrè, àṣẹ bó ṣe máa rí nìyẹn. Bí mo ṣe jòkó ń jà yẹn, orin kan wá sí ọ̀dọ̀ mi. Ẹ bèrè pé báwo lórin yẹn ṣe lọ. Orin yẹn sọ yìí pé bí kókó bá fẹ́ mi lẹ́fẹ̀ẹ́, a kì í jorí ìmọ̀dò. Bá a bá jorí ìmọ̀dò, àwùjọ kóńdó ni ká mọ̀ lọ. Bá a bá wá ti dáwùjọ kóńdó, tá a bá débẹ̀, ká mọ̀ wọn ara ẹni. Ní tí mo ṣe ń bẹ̀jọ yẹn, torí láàárín ìkòkò àti paramọ́lẹ̀, àárín wọn ni mo wà ń bẹ̀jọ yẹn, mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àwọn ọ̀dọ́ Yorùbá, ẹ̀ ní future kankan. You have sold your futures to the politicians. Bẹ́ẹ̀ lómi yìí ṣe máa jẹ ya jẹ ya jẹ ya jẹ ya jẹ ya jẹ ya títí tá a fi darúgbó nìyẹn. Àmọ́ wọn nígbà táwa sì kéré, àwọn tó ń ṣòṣèlú, àmọ́ wọn dáadáa, tó ń ṣòṣèlú ṣòṣèlú ṣòṣèlú, wọ́n gbó sì di òṣèlú. Ọmọ wọn ò rí bá ti ṣe, ìyàwó wọn ò rọ́nà gbégbà, ebi ló pa wọ́n, ìyà ló jẹ wọ́n títí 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 wọ́n darúgbó sílẹ̀. Títí tí bá ṣe sọ̀rọ̀ yìí, wọ́n sì ń sátẹ̀lé governor kiri, wọ́n sì ń ṣèpàdé party ní ward by ward. Àánú yín ṣe mí. Àánú yín ó ṣe mí. The most painful part of it, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá yìí o, òfin tí àwọn olórí burúkú yẹn láwọn fẹ́ ṣe tó fẹ́ gbé jáde, ẹ rí nínú wọn o, tá tún máa sọ pé that is best, n tó dáa ni, n tó tọ́ ni nínú wọn, ẹ rí tá jáde tá sọ. Mo ń sọ eléyìí fún yín, ẹ lọ kọ sílẹ̀. Gbogbo ohun tẹ́ ẹ̀ náà kàn tà lẹ́nìí in the last 2 years, ẹ rírú ẹ o. Ọdún 2 sẹ́yìn, àpò rẹsì 38,000, 40,000 lẹ́ ń rà á o. Ọdún 2 sẹ́yìn, mo pariwo fún yín báyìí, mo ní ẹ máa retí, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ́yẹ bọ̀ lápò ni, ẹ máa ra àpò rẹsì ní 100,000. Mo sọ fún yín gbà yẹn o, ẹ ti ń rà bẹ́ẹ̀ o. Mo sọ fún yín gbà yẹn, mo ní kì í ṣe election ló yẹ kí ẹ sáré o. Ẹ jẹ́ ká sáré pé kí ẹ jẹ́ kí Yorùbá jáde, ká dì negotiate, ká jókòó, ká tún ọ̀rọ̀ sọ, ká tèrò gbà, ẹni ká gbẹnu wa lọ. 2 years ago mo sọ bẹ́ẹ̀ fún yín o. Lẹ́ni ńkọ́, èló lẹ́ ń repo? Èló lẹ́ ń gbalé? Ilé tẹ̀ ń gbà ní 200,000 ní 2 years ago, ó ti di 800,000 now. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ gbalé, wọ́n sọ fún mi pé ilé is 550,000. Kò tí ì sí owó agent, Kò tí ì sí owó agreement. Ńgbà bá máa ro gbogbo wọ̀nyẹn mọ́, automatically mo máa wá bí 800 sí 900, torí pé mo fẹ́ gba ilé lásán láìsí l'Ékòó. Èkó la gbọ́ pé létí wọ́n. Automatically ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní o. Ẹ kàn pariwo pé ìlú le, ìlú ò le o, ìlú sì dẹrùn o. Mo fi gbogbo ohun tí mo ní láyé búra fún yín. Ẹ jẹ́ kọ́dún kan mi kó tún go eléyìí tẹ́ ti lò. Tẹ́ ẹ bá ti ní fẹnu wúlẹ̀, kẹ́ sọ pé bàbá tó bí mi kọ́ ló bí mi lọ́mọ. Ẹ pè mí lọ́mọ àlè lẹ́ẹ̀mẹ́jọ. You can see I am saying this with boldness, with confidence. Ihun tí mo mọ̀ ni mo ń sọ fún yín. Ẹ̀yin youth tẹ́ ẹ̀ ń pariwo wọ̀nyí, ẹ máa fi ẹnu, ẹ máa fi wú ògiri jẹ, ẹ fi ẹnu wú koríko, ẹ jẹ koríko. Nígbà tó bá dójú ẹ̀ fún yín, kò sẹ́ni tá sọ fún ìpàdé máa mọ tó bá yẹ kẹ́ ṣe. Ṣebí gbogbo yín ẹ̀ ń sùn ni? Ah, olórí wa wọ́n ṣáà ti ríbi kíbi irun mi mọ́. Mo sọ tọ̀rẹ́ mi kan fún yín tó jẹ́ pé gbogbo ìgbà, Ọlọ́run jẹ́ kí n rí tèmi ṣe, wàá rí tiẹ̀ ṣe. Àbọ̀gbọ̀, wàá rí tiẹ̀ ṣe. Ọ̀rẹ́ wa tá à ń sọ yìí o is a graduate. Kò rí bá ti ṣe nínú gọ́ọ̀mẹ̀ntì yẹn o. Ìjọba àwọn ò rántí ẹ o. Ó ń pariwo wọn kiri ni. Now, in any moment from now, either 2, 3 or 4 years to come, a ní graduate sílé tó rọ́mọ ẹ ti exam, ó dẹ̀ ní good result tó dá àwọn university tó bá wọ̀ àforí olórí agbalápọ̀ àtẹlẹ́ tí ìyàwó bá mú àti tóun bá rí kólẹ̀, wọ́n á jẹ́ papọ̀. At the end of the day, ọmọ yẹn lọ school, adé á ní graduate, á tún wà nílé pẹ̀lú ẹ̀. Wọ́n di méjì, wọ́n di mẹ́ta rádà, torí ìyàwó náà graduate ni, ó di mẹ́ta. Àwọn àbúrò tó kù wà ń bẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́, á di house of graduates. Nigeria does not want you to have access to your future. Nigeria ò fẹ́ kó o ṣoríire, wọn ò fẹ́ kó o rí ọ̀la ẹ lò. Nigeria máa ń paná ògo ni. That name Nigeria, ó máa ń paná ògo ni. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ gbọ́, ògo yín lẹ fi ta tẹ́tẹ́ fáwọn olóṣèlú. Wọ́n á kó lọ sókè òkun, wọ́n á kó ògo yín, wọ́n á kó lọ UK, wọ́n á kó lọ Dublin, wọ́n á kó lọ sí Madrid, wọ́n á kó lọ Spain, wọ́n á kó lọ Rome, wọ́n á kó lọ sí all the European countries. Táyé bá gbà wọ́n, wọ́n á kó lọ sí Asia. Wọ́n á ra lé sí Dubai, wọ́n á rà sí Qatar, wọ́n rà sí Yemen. Wọ́n kúrò níbẹ̀, wọ́n á lọ India, wọ́n á lọ Germany, sí China. Wọ́n á rí gbogbo ẹ̀, wọ́n á lọ fowó yín, wọ́n fi establish síbẹ̀. Wọ́n á kúrò ní gbogbo ẹ̀, wọ́n á lọ America, ra lé sí America, ra gbogbo ẹ̀. And the most painful part of it ni pé wọ́n á tún wá kówó yẹn, wọ́n á tún lọ sí African country, wọ́n á tún lọ fowó yín, ogun ọjọ́ yín, ogun ojú yín, ọ̀la yín, future yín, wọ́n á kó, wọ́n á lọ fi ṣe gbogbo bẹ́ẹ̀, wọ́n á fi tún bẹ́ẹ̀ ṣe. Àánú yín ló ń ṣe mí, àánú ẹ ló ṣe mí o ní mo ṣe ń bá ẹ̀dá mọ̀ọ́ràn. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ẹ bá mi pín, ẹ bá mi pín. Kí ló ń dé? Ẹ̀rájú bá mi pín. O ṣe ojú òní tí ẹ bá mi pín. O ṣeun ṣeun. Bàbá Tọ́pẹ́ mi ìpàyẹ́, ẹ jọ̀ọ́ ẹ bá mi pín. Ọlọ́run á pọ́n yín lé bàbá mi. Ojúra tì ọ́. Báńgbádé, God bless you for me. Dákun bá ń pín, mọ́rò tẹ̀sẹ̀ mi, dákun ẹ bá ń pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, ní YouTube, ẹ bá mi pín, ẹ torí Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ń wò mí YouTube, kí ló ṣẹlẹ̀? Ẹ turn up mọ́ o, ẹ turn up rárá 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 rárá. Ẹ dẹ̀ mọ̀ mí pé mi ní mọ̀rọ́ pa, mi mọ̀rọ́ pa, mi ní parọ́ fún yín. Mo dẹ̀ discover pé àwọn tó bá ti mọ oríṣiríṣi irọ́ ń pa fún yín, àwọn lẹ máa ń wò jù. Ẹ wà wá náà, ẹ dákun, àwa ò mọ̀rọ́ pa ni, ìmọ̀rọ́ pa ni, ìmọ̀ propaganda ń ṣe ni, ìmọ̀ ṣe ni. Ẹ dákun, ẹ mọ̀ ro sẹ́sẹ̀ sí lọ́rùn, ìmọ̀ propaganda ni. Ẹ dákun, ojú òní tì yín. Ẹ dákun, ẹ bá ń sí ẹ bá ń pín, ẹ bá ń ṣí ẹ káwọn èèyàn kan wò dáadáa. God bless you for me. Ọmọ Yorùbá, ẹ wo àìrójú àìráyè tó gba ilẹ̀ Yorùbá kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ wo àìrójú àìráyè, insecurity tó gba ilẹ̀ Yorùbá kan. Àwọn olórí burúkú tó pera wọn láṣòfin, wọn ò rí kankan ṣe sí òfin pé kẹ́nikẹ́ni má jáde protest.
Kẹ́nikẹ́ni má jáde pariwo Yorùbá Nation, kó má jáde pariwo Biafra. Òun ni wọ́n fẹ́ ṣe. Ẹ̀ ní kúre. Rédèrèdè ló ń gbẹ̀yìn ọmọ ìgbà, rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo yín pátá tẹ́ ẹ fìyà jẹ wá. Ojoojúmọ́ ni Fúlàní ń pààyàn, a sì ń pariwo níbí níjẹta ìjẹ 35 years. Wọ́n pa, wọ́n fọmọ márùn-ún lẹ̀ sí láyà àtìyàwó, ọmọ márùn-ún pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n fi wọ́n lẹ̀, wọ́n sọ wọ́n sí kòlòbó. Fúlàní pa ọmọkùnrin yẹn, wọ́n tú ìfun ẹ̀ síta. Ìyẹn ò tí ì kúrò ńlẹ̀. Ní Ìfira, wọ́n tún mú ànádà wọn, wọ́n tún pa. Ìfira ó fẹ̀gbẹ́ ti Ọ̀kà Àkókò ní níbi tó ti pa, táwọn Fúlàní ti pa yẹn níjẹrin lánàá lánàá yìí. Fúlàní tún wọ Ìfira yẹn, wọ́n tún pa ànádà person àná. Ẹ rí kankan ṣe o. Ẹ̀yin tẹ́ pera yín lásòfin, ẹ dìde ní National Assembly bẹ́ẹ̀, kẹ́ pariwo pé ẹ jẹ́ ká empower youth ìlú kán defend ilẹ̀ wọn fúnra wọn, ẹ jẹ́ ká fún wọn láṣẹ kán rìn, kán wọnú igbó, kán defend ilẹ̀ wọn. Ẹ rí yẹn ṣe, ẹ ṣòfin yẹn o. Òfin pẹ́ anybody ò gbọ́dọ̀ má kó anthem. Ẹ dẹ̀ ní tó gbé mọ́kàn tí ẹ gbọ́, ẹ ní kúre sẹ́. Ọlọ́run á fi àìsàn burúkú, àìsàn kò gbógun, á fi dá yín lọ́lá. Kí wá sẹ́yìn nìkan, ìyàwó yín, Ọlọ́run á fi dá lọ́lá. Àwọn ọmọ yín, Ọlọ́run á fi dá wọn lọ́lá. Ìyàwó yín ò wá nílè gbé yín, ẹ̀yin ò ní lè gbé ìyàwó. Àwọn ọmọ ò ní lè gbé yín, ẹ̀yin ò ní lè gbé ọmọ. Ẹ wá jọ máa kẹ̀, ẹ jọ jẹrà sínú ilé. Àṣẹ Ọlọ́run dẹ̀ máa gùn. Ọlọ́run gbọ́, kò gbà bẹ́ẹ̀. Kí ló dé? Kí la ṣe fún gbogbo yín? Kí la gbé nínú gbá yín? Wọn ò kì í yà sí ẹ̀yà la yà sẹ́yà Yorùbá ni. Kí ló dé? Ẹ̀yin tá a tún rán, tẹ́ pera yín ní lawmaker, ẹ tún débẹ̀, ẹ sọra yín de irun mọ́lẹ̀, ẹ sọra yín dẹ bọ́ra. Ẹ máa kú, ẹ máa ṣòfò dànù ní. Ẹ ṣòfò ẹ̀mí má ṣàṣàlù, ẹ ṣòfò ẹ̀mí ní, ẹ ṣòfò ẹ̀mí, ẹ ṣòfò ara, gbogbo ẹ̀ lẹ́ máa ṣòfò ẹ̀. Ẹ̀yin kìíní burúkú yìí, kí lẹ̀ṣẹ̀ wà? Ojoojúmọ́ ni wọ́n ń pọ̀dọ́, ojoojúmọ́. Ẹ̀yin yóò tún ẹ̀yin, ó máa ṣe o. Kí wàá ní gbogbo ilé ìtòrí Ọlọ́run? Ẹ̀yin yóò tún ṣó pẹ̀lú bí tí nǹkan ṣẹlẹ̀ dé yìí, ṣó wáyé kẹ́dẹ̀ máa tún kẹ́tù máa ṣe bàbá rere bàbá kẹ̀ fún lóṣèlú? Anyway, kí n tó round up torí àsìkò, kẹ́ lè rójú mi dáadáa, kẹ́ mẹni tó ń sọ̀rọ̀. Gbọ́, ẹ gé program yìí. Bó bá jẹ́ TikTok ló ti ń wò mí, gé. Bó jẹ́ Facebook ló ti ń wò mí, gé. Bó bá dẹ̀ jẹ́ YouTube ló ti ń wò mí, bá mi gé ibi tí mo ti fẹ́ sọ̀rọ̀ yìí. Ẹ kọ́ tẹ, kẹ́ ẹ gbé jáde, kẹ́ ẹ pín kó gbọ́dọ̀ àwọn Yorùbá lawmakers. Ẹ gbọ́, ẹ sọ fún àwọn lawmaker tó bá jọmọ Yorùbá anywhere tán bá ti rí fídíò yìí, kan wò ó wípé tí òfin yẹn tán bá bí ìyá alákùn bàbá ńlá bàbá wọn dáa, kán jẹ́ kí òfin yẹn kó wọ second reading, kan pass ẹ̀. Tán bá ti lè ṣe é, ẹ sọ fún wọn kán má wà lé o, kán rọra máa gbé l'Àbújá ńbẹ̀, kán máa gbé bẹ́ẹ̀. Tán bá mistake tí wọ́n wá sí ilé, wàhálà wà. Ẹ sọ fún wọn pé Ọmọlúkà nìkan di ẹ̀sọ́ yìí pé wọn ò ní mórí délé. Èmi yàtọ̀ sọmọlúkà ti tẹ́lẹ̀, òótọ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Abala tá a wọ̀ yìí, abala ẹ̀jẹ̀fẹ́jẹ̀ ni, ojú fojú, tooth for tooth. Ẹ sọ fún wọn, tó bá ti lè mé, tó bá ṣe àṣìṣe yẹn, wọn ò bí ìyá alákùn wọn dáa. Tán bá wálé, ẹ̀yin ọ̀dọ́ bíi tèmi, tó bá mistake ẹ̀ tán padà wá, tẹ́ ẹ̀ bá ti lè jẹ wọ́n mọ́nú mọ́tò wọn, kẹ́ ẹ̀ sun wọ́n níná, ajẹ́pọ̀ máa lè ní gbogbo ẹ̀, ajẹ́ pé Fúlàní ló Yorùbá. Tẹ́ ẹ̀ bá ti kóra jọ, kò ní tó máa tì yín ṣiṣẹ́ á tì yín. Ṣèbá ti lẹ́ni tí ò bá ti lè pàǹtẹ̀mù pé wọ wàhálà ẹ, ìwọ náà wọ wàhálà nìyẹn. Wàá máa wá 5 million tí wàá fi blame, tí wàá fi béèrè ara ẹ. Wàhálà bá ẹ, ó bá ìdílé ẹ. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́n ni? Ẹ lọ́pọlọ yín, ẹ fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, ẹ fẹ́ understand, ẹ gbọ́n tipátipá. Nàìjíríà gọọmenti á tì yín gbọ́n tipátipá. Ẹ tí ì mọ kíní kankan. Ìkàrí àníwọ̀rì mọ́rẹ́ hóró, ẹ mọ̀ rí mọ́rẹ́ hóró. Ọmọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹsẹ̀ ń bẹ̀rẹ̀ bọ̀ ní. Ìyá yín ó ń ṣe rehearsal lọ́wọ́ ni, ó ń ṣe practice. Ìyà tó fẹ́ jẹ yín, ọ̀pálábá ìyà tó máa jẹ ẹ̀yin ọ̀dọ́ wọ̀nyí, ó Ṣe rehearsal lọ́wọ́, ó ń practice. Nígbà tọ́wọ́ bá tẹ gbogbo yín, ẹ mọ̀ pé yes, kìtìpá ò kì í ṣàwọ̀. Ṣé bẹ́ẹ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́ ni? Ẹ gbọ́n tipátipá. Yín tó máa tì yín á tì yín. Ẹlòmíì yín á wọnú ilé, á máa jẹ bàbá ẹ̀, á wọnú ilé, á máa jẹ ìyá ẹ̀ nígbà tẹ́ ẹ bá ro oúnjẹ jẹ. Oko lẹ́ẹ̀lẹ̀ lọ yẹn tó ti ń pa yín. You cannot go to farm and produce what you want to eat àfi tí ẹ bá ra ọjà Fúlàní. Ẹ lu ọpọlọ yín ní ẹ̀yin youth. Ẹ mọ̀ pé intentionally làwọn Fúlàní mọ̀ọ́mọ̀ ń ba oko yín jẹ́ ni, kẹ́ ẹ má bàa lè ṣoko, kó lè dí àwọn nìkan lá máa fún yín lóúnjẹ tẹ́ máa jẹ. Orí yóò pé ẹ̀yin ọ̀dọ́, orí yín yóò pé, ẹ̀ láròjinlẹ̀. I am not sorry for what I'm saying, torí a ti bẹ̀ yín, a ti pọ́n yín, a ti ṣí yín létí, ẹ̀ gbọ́. Ibi tó dé yìí, orí yín kò pé mọ́, kò sí respect mọ́ inú ya. We are all youth. Ọkàn èmi náà ti bá bú yín, mo búra mi náà ni, àtèmi náà ni, kò yọ mí sílẹ̀ because I'm a youth of Yorùbá. Ẹ jòkó kẹ́ ronú yín. Òṣèlú lẹ̀ ń lé kiri, àánú yín ṣe mí, tèmi ń ṣe Ọlọ́run. Kò yé yín, ẹ sun ẹkún, ẹ sun ẹ̀jẹ̀ ní ìṣú ọ̀pẹ. Gbọ́ mi dáadáa, àní ẹ máa sunkún, ẹ sun ẹ̀jẹ̀. Ẹ jòkó kẹ́ ẹ rò pé kí ló ń ṣẹlẹ̀. Táwọn Haúsá ò bá gbé carrot wá, ẹ jẹun. Táwọn bá gbé wà wá, ẹ jẹun. Bọ́n ò gbé rice wá, ẹ jẹ. Bọ́n ò gbé potato wá, kúkúǹdùkú, abẹ́wé gẹ̀rúgẹ̀rú, bí wọn ò gbé wá, ẹ jẹun. Bí wọn ò gbé àgbàdo wá fún yín, ẹ jẹun. Bí Fúlàní, bí wọn ò gbé ata wá fún yín, ẹ jẹ. Bí wọn ò gbé rodo wá fún yín, ẹ jẹ. Bí wọn ò kó tòmátò wá, ẹ jẹun. Ẹ jòkó. Bí wọn ò kó ṣu wá, ẹ ní jẹun. Ẹ jòkó, ẹ ronú yín, ẹ̀yin ọ̀dọ́. Ẹ sọ gbogbo kinní wọ̀nyí tí ẹ lè gbìn nílẹ̀ yín, ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀ ọ́. Àwọn tó bá ní lọ́kàn nínú yín tó mo fẹ́ gbìn nǹkan, ẹ lọ, Fúlàní akó wọn mọ̀ ọ́ mọ̀ lọ́mú oko yẹn, wọn bá bẹ̀ jẹ́, kó má bàa succeed, kó má rí èrè mú jáde ńbẹ̀, káwọn lè wàá tó oúnjẹ fún wọn, káwọn lè rí kẹ́yìn ọ̀dọ́ kẹ́ bá lè rí láì lé wọn, kó jẹ́ pé báwọn ò gbóúnjẹ wá, ẹ̀ jẹ. And that is what is happening today. Àlùbọ́sà, bí wọn ò gbé wá fún yín, ẹ̀ jẹ. Ordinary èso, watermelon, carrot, all those things, àwọn àjò, àwọn garlic, ayu, all those things tó jẹ́ pé lẹ́yìn ilé wa gan tó yẹ ká lè gbìn, we cannot do it again. Bí wọn ò kó wá fún wa, a lè jẹun. Ẹ̀yin ọ̀dọ́, ẹ dẹ̀ fọwọ́ yín lẹ́rán, ẹ pariwo bàbá rere, bàbá kẹ̀kọ́ olóṣèlú, ẹ láròjinlẹ̀. Ah, àánú yín ṣe mí. Ìyà tó fẹ́ jẹ yín, ó ṣe rehearsal lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, ń practice, ó ń practice, ó ń wo ibi tó máa gbẹ́nu lé lára yín ni. Tó bá máa mú yín, tó jẹ yín, á jẹ yín tán ni, á jẹ yín tán pátápátá, ẹ kò ní ṣẹ́kù. Mo ti sọ bí ọ̀rọ̀ fún yín many times. Mo ní nǹkan méjì lọ́rọ̀ Nàìjíríà. Ìyà nítorí pé ní ìyà, ìyà méjì ló wà. Ìyà kan wà tó jẹ́ pé èèyàn máa ń jẹ ní, ìyà kan dẹ̀ wà tó jẹ́ pé ó máa ń jẹ èèyàn ni. Béèrè lọ́wọ́ ara ẹni tó jòkó sí, èwo ló ń ṣe ẹ́ mbẹ̀? Ṣé ìyà ń jẹ ẹ́ ni àbí wọ́n ló ń jẹ ìyà? Ask yourself. Ẹ dáhùn question mi o. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú comment, ẹ bá mi kọ jáde ìbéèrè yẹn. Ṣé òun jẹ̀yà ni nínú Nàìjíríà yìí àbí ìyà ló ń jẹ ẹ́? Dáhùn question yẹn, I want to know. Mo fẹ́ rí nínú comment. Ẹ̀yin youth, ẹ lọ béèrè lọ́wọ́ ara yín, ṣé ìyà ń jẹ yín ni tàbẹ́ ẹ̀ ń jẹ ìyà? Èmi o, mò ń jẹ ìyà ni o, ìyà ò jẹ mí o. Mò ń jẹ ìyà ń tèmi ni. Ńgbà mo dẹ̀ ti jẹ ìyà dé level kan tí mo rí i pé ìyà yìí pọ̀ jù, ó lè ba ayé mi jẹ́, mo ti fọwọ́ mi, mo ti bomi, mo ti fọwọ́ mi ò jẹ ìyà mọ́. Ẹ̀yin youth bíi tèmi, ṣẹ́yìn náà tẹ́ ti pinnu, ṣé ẹ̀ ń jẹ ìyà ni? Tó bá jẹ́ pé ẹ̀ ń jẹ ìyà ni, ẹ lọ fọwọ́ yín, ẹ sọ pé ẹ jẹ ìyà mọ́. Enough is enough. Ṣùgbọ́n mo wá discover yìí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lẹ́ẹ̀tí mọ nǹkan tó ń ṣe yín, ìyà tó fẹ́ fi yín jẹ.
Tí ìyà bá ń jẹ, ìyà máa jẹ ẹ́ tán ni, o ò ní ṣẹ́kù. Á jẹ ẹ́ títí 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 tí o fi máa kú ni. Wàá kú, ìyà yẹn máa jẹ ẹ́ tán ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ìwọ ló ń jẹ ìyà, you can easily say you are no longer interested, o ò jẹ mọ́. Tó bá ń jẹ̀bà lọ, tó bá yóò wá fọwọ́ ẹ̀ wá lóò jẹ mọ́. Tó bá ń jàmàlà lọ, tó bá yóò wá fọwọ́ wá lóò jẹ mọ́. Bó jẹ́ ìrẹsì ló ń jẹ, tó bá yóò wá ju síbí sílẹ̀. Ṣùgbọ́n tí ìyà bá gbé ẹnu lé ẹ báyìí pẹ́kẹ́, ó máa jẹ ẹ́ tán ni. Àwọn ọ̀dọ́ tẹ́ ń wò mí wọ̀nyí, gbogbo yín wọ̀nyí tẹ́ ń wò mí díẹ̀díẹ̀ wọ̀nyí, ìyà tó fẹ́ jẹ yín tán, ó ń ṣe rehearsal lọ́wọ́ sẹ́, ó ń practice. Ìgbọ́ ìyà tó fẹ́ jẹ yín, ó ń ṣe practice lọ́wọ́lọ́wọ́, ó dẹ̀ máa fi yín jẹ. Torí pé kí ni? Gbogbo yín wá pátá, kàkà kẹ́ ẹ sọ pé, "Ah, mò ń jẹ̀yà ni o," kò sínú yín tí ò kí ń jẹ̀yà, àfi tẹ́ ẹ bá parọ́. Kò sí kankan nínú ẹ̀yin ọ̀dọ́ wọn tẹ́ kì í jẹ̀yà, torí tẹ́ ẹ bá jẹ̀yà, ẹ̀ ní, you won't look for money. Ẹ̀ ní máa wówó kiri, ẹ̀ ní máa káwọ́ sókè kán lè fún yín ní 5,000, kán lè fún yín ní 2,000, kán lè fún yín ní 10,000, kán lè ṣe empowerment 50,000 fún yín. 50,000 tí ò tó ẹ ra báàgì rice. Tó o bá ra báàgì rice sínú ilé, ìwọ, ìyàwó ẹ àtàwọn ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ ní, kò gbé yín fóṣù kan. A bag of rice tó o bá rà, tó o gbé sílé, tẹ gbógun tì í. Àwọn ọmọ mi dẹ̀ ya, wọ́n ya onífun ọ̀ràn. Wọ́n bá ṣe abọ́ rice kan tán, wọ́n lè jẹ tán. Ọmọ mi, "Mummy mi tí yó, mummy mi tí yó." Àjẹgbà pé kò sáyé ọmọ tó yó mọ́. Wọn bá tán bá ṣètàn bá pín náà lórí kálukú mọ́ manage, but ọmọ mi ń jẹ àpárá ló ń jẹ. Bọ́n bá sábọ̀ rice kan, ó lè bá dé lẹ̀kẹ́lẹ́lẹ́ ajẹ́. Rice gan kò ní túmọ̀ mọ́, kò ní value mọ́, kò sóúnjẹ tẹ́ ẹ jẹ gan tẹ́ ẹ gbádùn mọ́. Oúnjẹ tó ti fi kẹ́míkà àtòríṣiríṣi tó ti fi ba yí ẹ̀ jẹ́, wọ́n tún kó wá fún yín, ẹ tún máa jẹ, inú yín á máa dùn. Mo gbin àgbàdo sẹ́yìn ilé mi bí, mo ya àgbàdo yẹn, mo fi Ọlọ́run búra fún yín, àgbàdo yẹn mi ò wá ebè pé kí n wá ebè kí n gbin àgbàdo rárá. Àwọn ọmọ yẹn kàn kí bọ́lẹ̀ kí bọ́lẹ̀, mo wá monitor wọn kí bọ́lẹ̀, àgbàdo yẹn dẹ̀ wù. Mo ya àgbàdo yẹn, mo sè é jẹ, ó dùn bí ṣúgà ni. Tó bá jẹ́ àgbàdo tẹ́ lọ fi ṣúgà, tẹ́ lọ fi kẹ́míkà gbìn, kò ní ṣe é jẹ, tàbí kó jẹ́ tán gan kí inú máa rún ẹ́, kó lọ máa wọ̀gbẹ́. Ó wá di pé tẹ́ tí Fúlàní tí ò bá gbóúnjẹ wá fún yín, táwọn òkè ọya ò bá gbóúnjẹ wá, ẹ̀ ní lè jẹun. Àánú yín ṣe mí. Gbogbo eléyìí tí mò ń sọ yìí, wọ́n á rí youth tá wò ó, at the end of the day, àpadà láà adébọ̀bọ̀ yẹn, ó tiẹ̀ ti wà arrogant jù, bọ́ yẹn bàjẹ́, kí ló ń ṣe gan ẹ gidi gan. Mi ní kó má bú mi, wàhálà ẹni yẹn. Ṣé bíbí bá tèmi yìí, àjọ nájà ni àbí wọ́n níbi tó ti ra rice? Wọ́n parọ́ mi, wọ́n ta rice ní 40, àwọn kan jẹ́ èlúwa jẹ́. Ayé yìí ti bàjẹ́. Ẹ̀yin ẹ̀dá pẹ̀lú ayé lóbìnrin, ẹ̀yin olóbò jíjọ́ náà, ẹ̀yin olórí burúkú obìnrin tẹ́ ẹ bá wọn kọrin fọlọ́ṣèlú, tẹ́ ẹ pariwo, ayé yín ti ta. Táyé yín bá dáa, ṣé ẹ̀yin olóṣèlú náà ti yẹ kán rí yín ni? Tí ayé yín tó bá dáa, táyé àwọn ọmọ yín bá sunwọ̀n, ṣó yẹ kẹ́ ẹ jáde kẹ́ lọ́ máa tẹ̀lé olóṣèlú kiri ni? Ẹ̀yin olóṣì obìnrin wọ̀nyí, àánú yín ṣe mí. Ìyà tó fẹ́ fi yín panu, tó fẹ́ jẹ yín, tó fẹ́ jà wọ́n ọmọ yín, ó ń ṣe practice lọ́wọ́ sẹ́ẹ̀. Ẹ̀yin òkú gbẹ gbogbo ènìyàn wọ̀nyí, tẹ́ kàkà kẹ́ ẹ jí kẹ́ ẹ ronú yín, lóṣèlú lẹ́yìn sátẹ̀lé. Ẹ mọ agbára tó wà lọ́wọ́ yín ni? Ṣé ẹ mọ level of power tó wà lọ́wọ́ yín ni? Ẹ ń pariwo pé ẹ fẹ́ ṣe rally, ẹ fẹ́ ṣe protest lásán, jìnnìjìnnì bá ìjọba àpapọ̀, jìnnìjìnnì bá gbogbo Nàìjíríà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní strategize. Wọ́n gbà bí, wọ́n gbà tọ̀, wọ́n gbà bí, wọ́n gbà tọ̀, wọ́n sponsor àwọn èèyàn. Ó yá, ẹ̀yin ẹ gba 100 million, ẹ lọ bá wa counter wọn, kẹ́ sọ pé kò sí protest. Ẹ̀yin ẹ gba oyè báyìí, ẹ lọ gbà tọ̀ ń jáde, kẹ́ sọ pé no protest. Ẹ̀yin ẹ gba oyè báyìí, ẹ lọ dàárín wọn rú. Reason ni pé wọ́n mọ̀ pé ọ̀nà táwọn lè gbà nìyẹn. Wọ́n mọ agbára tó wà lọ́wọ́ ẹ̀yin ọ̀dọ́. That is why tó fi jẹ́ pé gbogbo wọn pátápátá tí wọ́n fi ń lu agbára yẹn. Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ mọ agbára tẹ́ ẹ ní dání. Wọn níjọba ṣe ń lu agbára tí wọ́n lé yín lórí. Wọ́n á lu agbára yẹn lé yín lórí débi pé àìsàn máa mú yín, àárẹ̀ á mú yín débi wípé ìyà Original ìyà á wá fi yín máa panu. Àwa ń rí i. Mo lọ fún obìnrin kan ní owó. Ìkan nínú àwọn daddy wa ló rán mi. Ó ní, "Ọmọlúkà, oníjọba mi lọ ṣe ìtọrẹ àánú fáwọn opó márùn-ún, opó 10." Yes, àwọn 10 ló sọ. Ó ní kí lọ fáwọn 10 kan lówó. Ó wá send ₦50,000. Ó lọ́mọlúkà, ó ní bá mi fún àwọn 10 yẹn ní 5,500. Ó ní ìtọrẹ àánú tán ní kí n ṣe, ó ló yọ lọ́kàn mi, mo dẹ̀ fẹ́ ṣe. Mo wá gba 5,000 yẹn, mo kó, mo mú lọ́tọ̀ọ̀tọ̀. Mo wá wọ̀ ìkan nínú àwọn màmá tí mo lọ fún. Mo dénú ilé yẹn, ìyá yẹn, graduate mẹ́rin ló wà lákàtà ẹ̀. And the most painful part of it, ọkọ ẹ̀ ti kú. Kò ní ọkọ, ọkọ ti ṣaláìsí nígbà tí last born wọn wà ní secondary school. Èyí tó ń bí last one secondary school, ó dà pé SS2 ló wà nígbà tọkọ kú. Àwọn mẹ́ta tó kù ti jáde, wọ́n ti graduate, wọ́n wà nínú ilé. Àwọn mẹ́rin ó dà pé wọ́n ti graduate tán, wà ní according to last born ìyẹn ṣe tán ní secondary school ni, kò get admission. A single house. Gbogbo àwọn graduate yẹn, wọ́n wà nínú ilé o. Wọ́n wá bá ìyá yẹn ń ta ògì níwájú ilé. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rí, wọ́n bá ìyá ń ta ògì níwájú. Mo wá fún ìyá yẹn ní 5,000. Ìyá yẹn fẹ́ ṣe àdúrà gbà. Tí ìbá ṣe pé mi ò fẹ́ gbé fídíò yẹn síta ni, màá play ẹ̀ fún yín lọ́wọ́lọ́wọ́ kẹrin tí mò ń sọ. Torí ẹni tó rán mi níṣẹ́ nìkan ni mo ṣe fídíò tí mo fi hàn. Ìyá yẹn fẹ́ ṣe kí ni? Ó fẹ́ ṣe àdúrà gbà nítorí ₦5,000. Bóyá wọn ò tiẹ̀ jẹun for the past 24 hours tí wọn ò rí kan fi sẹ́nu. Tí mo jàjà rí 5,000 fún, ó fẹ́ máa ṣẹ́ èpè. Mo ń sọ fún yín, ẹ̀yin ọ̀dọ́, tẹ́ ẹ̀ bá mọ wàhálà tó ń bọ̀, Ọmọlúkà ń fọn, mò ń fọn fèrè ẹ̀ tán tán tán, mò ń ké tán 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 sétí yín kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ la etí yín kẹ́ ẹ gbọ́ pé wàhálà ń bọ̀. Ìrẹsì tẹ́ ẹ ń rà ní 95,000 lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ ń pariwo pé ó wọ́n, ìrẹsì cheap o, ó cheap. Tó o bá lówó, á dáa kó lọ ra bíi báàgì 10 tàbí 20, kó ra dání, kó ra pamọ́ o, kó kó síbì kan, kó tó. Mo fi gbogbo ẹnu guarantee ẹni kẹ́jẹ̀ tó wọ December, ìdánilójú wà pé ẹ máa ra rice ní 120,000 kẹ́ tó wọ December ọdún yẹn. Lọ kọ sílẹ̀. Èmi ò dédé sọ̀rọ̀ tí mi bá rí nǹkan. Kí n tó máa lọ, ẹ̀yin youth, ẹ gbọ́ mi lẹ́ẹ̀kan sí. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ̀yin youth. Ṣé ẹ ráwọn lawmakers? Àwọn ní kẹ́ jẹ́ kó jẹ́ target yín lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣẹ́gun Yobo, God bless you, my brother. Thank you so much. Thank you, thank you, thank you, thank you. Ẹ̀yin youth bíi tèmi, ẹ jẹ́ káwọn lawmakers, ẹ jẹ́ kán jẹ́ target yín. Wàláì tàláì súnmọ́ bí láì láṣẹ là wá. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ lórí ìkan, kẹ́ ẹ bò ó, kẹ́ ẹ jẹ́ délẹ̀ kẹlẹ́lẹ́, wàláì tàláì, wọ́n máa máa fi yín ta tẹ́tẹ́ ni. Ṣé ẹ rí òfin tí wọ́n láwọn fẹ́ gbé jáde yẹn? Mo repeat ẹ, wò mí dáadáa. Tó bá pèrè ẹ ní lawmaker, tó bá bá wọn, tó jọmọ Yorùbá, tó buwọ́lù, ikú pa ẹ́. Ó ṣòfò ọmọ, ó ṣòfò dúkìá, ó ṣòfò ẹ̀mí, ó ṣòfò àlàáfíà. Tó bá pèrè ẹ lọ́mọ Yorùbá, tó fẹ́ bá wọn lọ bọwọ́ lu òfin yẹn, ò ní kúre. Ẹ̀yin youth, ó kù sọ́wọ́ yín. Tẹ́ bá lérò pé wọ́n ṣòfin pé àwa tá à ń ṣe Yorùbá Nation nìkan lòfin yẹn mú, kò sí wàhálà. Yorùbá pé ó ní ẹni da eérú ní eérú ń tọ́, ó lè eérú ń tọ́. Ẹ ṣòfin hùn, ẹ rí i pé gbogbo yín ló máa mú. Amú yín ni bí eléyìí. Ẹ wàá máa ké, ẹ máa kérora, ẹ máa sun ẹkún àsundà.
À ń sọ ń sìn, ó dà ní pé à ń sọ̀sọ̀kùsọ ni. Kò sí wàhálà, there's no problem, free. Oníkálukú ló ní orí ààyè fún opinion tiẹ̀. Mo ti sọ tèmi, ìwọ náà ti sọ tiẹ̀. Thank you, God bless you. Kò sí wàhálà bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìyà tó fẹ́ jẹ́ as a youth, ó ń ṣe practice lọ́wọ́, ó ń ṣe rehearsal. By the time tó bá ṣe tán pẹ̀lú ẹ̀, tó bá gbé ẹsẹ̀ nù, tiẹ̀ báyìí. Ẹ bá mi pín ètò, ẹ bá mi pín, share this program. God bless you. Ọmọlúkà is my name. Mi ò wá láti insult ẹnikẹ́ni, bọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, tá a bá insult ara wa náà, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ̀yin youth Nàìjíríà ní problem Nàìjíríà, àfi tẹ̀yin fúnra ara yín bá lu ọpọlọ yín, tẹ́ bá jí sẹ́. The politicians are using your destiny, using your futures. Gbogbo yín dẹ̀ ẹ̀ ń wòran ní ti bàbá kẹ́, bàbá rere, bàbá rere tá pa yín. And that will be all for today. Ọmọlúkà is my name. Thank you so much. Ẹ má gbàgbé o, this Sunday is my harvest. Ẹ fi nǹkan ọdún ránṣẹ́ sí Ọmọlúkà, kò sí tó burú bẹ́ẹ̀. Ẹ fi ránṣẹ́. Ẹ wo jingle yẹn náà, kẹ́ lè mọ̀ pé ọdún ńlá ni o, 10 years anniversary. Ẹ wo, ẹ wo, ẹ wo.
Hallelujah, hallelujah, hallelujah. The Celestial Church of Christ, Omoalade Alafia Parish 4, Akure, invites you to our annual adult harvest tagged Harvest of Divine Fulfillment, coming up from 12th to 18th of August 2024. Here are the programs for the week.
12th of August 2024, which is on Monday, we dance round the town for awareness round.
Tuesday, 13th of August 2024, when our Youth Day is going to be packed with a lot of varieties.
Health is well. Let us come around on 14th of Wednesday of August 2024 for medical checkup in the morning, and in the evening, we have a crusade at the evening. Come and seek the face of the Lord.
Thursday is dedicated to our prophet and prophetess. Come and hear the voice of Jehovah through consultation.
Friday, we start the fifth day by giving the needy and visiting the motherless home, to be followed by all night praise at a musical concert.
On Saturday, on the 17th of August, dedicate our church project, which will commence by 10 a.m. And by the evening, the same day, we have a family picnic here in the church premises.
By 6 o'clock on Sunday, we will have our Thanksgiving general because we don't want to waste time during the harvest. So by 10 o'clock, you have to be there. Are you ready? Come on, let's go there.
A ò mọ ibi tó lúwa tí rọ̀jò rẹ̀ o. Ẹ tún wo ṣẹ́ ọba mi.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù kẹwàá sẹ́fẹ̀ gbọ́. Lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Mọ́kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street.